Ọ̀la náà fẹ́ kí fánà.
Yàtọ̀ sí ilé ìjọsìn tó jẹ́ ilé ìjùbà wa. Wọ́n ní a ní láti ran àwọn méjì lọ́wọ́. Ẹnìkan ní láti jẹ́ láti ilé ìjùbà wa. Ilé ìjùbà wa lẹ́kọ̀ọ́ tàbí Èkìtì. Ṣùgbọ́n àwọn nǹkan táwọn ilé ìjùbà Èkìtì tí wọ́n fi sorí, ó dàbí pé àwọn ní nǹkan gbìgbìgbì sì ń wá fún àwa tá a wà nílé ìjùbà Èkó, oore tiwa náà dé o. Lọ́dún yìí, ká kọ́kọ́ sọ̀rọ̀ nípa ti àwọn tí wọ́n da obì, àwọn tí wọ́n jẹ́ tilé ìjọsìn wa. A ti ṣe ìdánwò ráńpẹ́, ṣùgbọ́n tó jẹ́ wípé àwọn àgbààgbà inú ìjọ kan ni wọ́n ṣe ìdánwò náà, tí wọ́n sì mú ìyá wa kan, Kẹ́mi Adéríbigbé, tó jẹ́ wípé àwọn ni wọ́n jẹ ẹ̀bùn náà láti pé kí wọ́n lè rí rere àti ṣe òwò nínú ọdún bá Àràbà family ti ọdún 2025. Wọ́n dẹ̀ ní ká mú ẹnìkan náà láti ta ẹni pé ọ̀rọ̀ bá ò ní ojúṣàájú. Àwọn tí wọ́n ti da obì yẹn, wọ́n ti tó bíi mẹ́fà àbí méje gan, kò dẹ̀ mú wọn kó tó wá mú ìyá wa yìí tí wọ́n wá láti Ìlárá-Mọ̀kín stroke Ìgbógun tí ó jẹ́ Ondo State. Ohun tá a máa wá fún wọn fún òwò yìí òun ni ₦1 million.
Ẹ pàtẹ́wọ́ fún wọn.
Ẹnì kọ̀ọ̀kan,
Ẹni tí wọ́n bá ti kó pàtẹ́wọ́.
ẹnì kọ̀ọ̀kan 1 1 million naira.
Ẹ dìde, ẹ dìde o.
Nítorí tá a bá ní afẹ́kẹ́ èèyàn ṣòwò, tá a bá ń fún wọn ní 100,000, 200,000, 150,000, kò tó sí ṣọ́ọ̀bù gan, oúnjẹ náà máa fi jẹ.
A fi jẹun, a fi ṣe bẹ̀ jẹ.
So ₦1 million náà, Ọlọ́run á jẹ́ kó pé wọn.
Àṣẹ.
Kì í ṣe tí a fẹ́ gbowó yìí padà, ṣùgbọ́n a máa yan èèyàn láti pé kí wọ́n lọ bá wọn máa wò ó, nítorí wípé a ti ṣe àwọn nǹkan kan fún ilé ìjùbà kọ̀ọ̀kan ní Nàìjíríà yìí, lẹ́lẹ̀ tó wọ̀n sí àwọn kan àtàwọn tí ò wọ̀n sí àwọn èèyàn púpọ̀, láti pé kí wọ́n lè kọ́ ilé ìjùbà, ṣùgbọ́n tó jẹ́ pé wọn ò rí kọ́.
A máa ṣọ́ wọn ẹ̀rí.
Ẹ pẹ̀lẹ́,
Èmi lọ́jọ́ ayọ̀ rẹ mọ̀mọ́ fẹ́ǹtì mímọ̀ pọ̀ mú jí mi o.
má dákú, má dákú, ẹ pẹ̀lẹ́, orí yín sọre ni,
Ẹ fọkàn balẹ̀.
orí yín sọre ni.
Ẹ jẹ́ ká lọ jòkó o.
Lẹ́yìn náà,
Ẹ jẹ́ ká fetí sílẹ̀ o, ó kù kan o.
ẹ jọ̀wọ́, lẹ́yìn náà, Ifá tún rán wa sí àwọn mẹ́ta gbòógì kan, ṣùgbọ́n tó jẹ́ pé a ò mọ̀ bóyá wọ́n wà lórí ìjòkó. Nínú ọdún yìí, ọkùnrin méjì, obìnrin kan ni Ifá rán wa sí, tí wọ́n máa gbé ẹ̀bùn ọkọ̀ bọ̀gìnì
Mọ́tò lọlé. Bẹ́ẹ̀ ni.
kúrò níbí yìí.
Ẹ jẹ́ ká lọ jòkó kálẹ̀ ní
Ọ̀gbìn yìí.
Ẹ jẹ́ ká jòkó kọ́kọ́ lè ríbi wọlé. Nígbà tọ́kọ̀ wá wọlé bò lọ́lọ́kọ̀ ṣe fẹ́ rọ́kọ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ fọkàn yín balẹ̀. A máa bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ìyá wa, ìyá olórìṣà oko Ìjẹ̀rò.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún irúnmọlẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ pàtẹ́wọ́ fún irúnmọlẹ̀ o. Ìyẹ́rọ ìṣàkó máa bọ̀, ẹ má ti lọ. Máa bọ̀. Òrìṣà oko ẹ bọ̀ o. Òòṣà oko òun náà kó máa bọ̀ bí. Ẹ jẹ́ kó kọjá o, tí yín náà ń bọ̀ o, ọjọ́ ayọ̀ tí yín náà ń bọ̀. Ẹ jẹ́ kó kọjá. Ẹ jẹ́ kó òòṣà oko kọjá. Òòṣà ti dé àbí ó tán? Ó tán, ẹ ti máa tètè bẹ̀rẹ̀ ọtí. Ẹ wo, ẹ bá ó lọ̀rọ̀. Òòṣà ti dé o, kábíyèsí àràbà. Òòṣà oko ti dé o, tán máa mú o.
Wọ́n ní tí èèyàn bá ń bọ ìmọ̀lẹ̀ ní àbọ̀ ìṣíwọ́,
Ìbá tú o.
oore ńláńlá ni bá máa ń ṣe é fún ni. Kì í ṣe pé torí pé mo fẹ́ gba nǹkan kan níbì kan, kó wá jẹ́ torí bẹ́ẹ̀ ni màá ṣe máa lọ sí ilé ìjùbà.
Lọ sí ìjùbà. Kò ṣe.
Àbí ó kù ọjọ́ 3, màá wá máa jọ́sìn.
Màá máa wá jọ́sìn. Èmù Progress FM.
Irúnmọlẹ̀ máa ń wo inú ọkàn ni.
Yẹ́rọ kan. Àtọ̀.
Inú ọkàn ló wò.
Lẹ́kìtì rédíò.
Àwọn mọ́mí wa láti Lára. Ètò kan ń bọ̀ ní Ìlara Mọ̀kín
Ẹ lọ sí oh my jigijigi. Mo rí.
tí a fẹ́ bẹ̀rẹ̀ ní 2026
Ẹ kú múra.
tí gbogbo awo àgbáyé tí wọ́n sì ti fún mi, tí wọ́n ti fi òǹtẹ̀lú fún mi pé kí n lọ dá ètò náà sílẹ̀, nítorí wípé wọ́n ní a kì í ní apá ilé bàbá kí a má ní apá ilé ìyá.
Ìyá.
Ẹni tó bá fẹ́ kí a bẹ̀rẹ̀ ètò náà láti Lára kí wọ́n nawọ́ sókè.
Mo wà bí o, mo náwó o.
Tó bá fẹ́ ká ṣe ètò yẹn ní Lára.
Mo náwó. Èyí ẹlẹ́jà ti náwó o. Èyí ẹlẹ́jà náwó o.
Ṣé ká ṣe ètò náà ní Lára?
Èyí ẹlẹ́jà ti náwó.
Ṣé ká ṣe ètò náà ní Lára? Ará Lára la fẹ́ kó nawọ́ o. Èèyàn tó bá wá láti Lára.
Wọ́n ti náwó. Bàbá àjà ti náwó méjèèjì.
Bàbá àgbà ti nawọ́. Gbogbo tí a ń ṣe yìí, bàbá Àràbà Ìjẹ̀rò,
Ẹ jọ̀ọ́, ibi tí wàhálà ó di jù, ẹ jẹ́ ká sún sẹ́yìn. Ohun ìtìmúkù mọ̀ ó bá bẹ̀ wá. Ẹ jẹ́ ká sún sẹ́yìn díẹ̀.
bàbá Àràbà Ìjẹ̀rò, Ifá ti rán mi sí wọn.
Bàbá máa débi ká lọ ní kan tí ò yẹ ká lọ ní.
Ó ní nǹkan tí bá ní kí àwọn kan ṣe fún wọn. Ṣùgbọ́n Ifá ní àpá nǹkan yẹn ó sì kù díẹ̀.
Kéètì tàbùkù ó ṣojú mi ló bójú mi dé.
Ojú yín ló bá dé.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí bá ti lè sọ bẹ́ẹ̀ sí bàbá Àràbà Ìjẹ̀rò, tí bàbá Àràbà Ìjẹ̀rò ò dẹ̀ lè bínú.
Àbáràbá mélòó mélòó tèmi tí mo fẹ́ èmi ò bínú.
Mélòó mélòó ní tèmi. Bàbá wa kejì tí Ifá rán wa sí, mọ́tò tí ìyá lóríṣà oko, ó jẹ́ Corolla
Ẹ bá wa fún wọn ní àtẹ́wọ́.
20
Bàbá àràbà.
2020, 2011.
2012.
Ẹ bá pàtẹ́wọ́ o.
Corolla Sport 2012. Bàbá wa kejì tí ẹ̀bùn ọkọ̀ tún tọ́ sí ní
Oya wíyà.
bàbá wa Amúkèrọ̀.
Àwòlé àwùjọ ilé ogbó káàkiri.
Àwùjọ ilé ogbó.
Ẹ máa bọ̀ bàbá. Amúkìrọ̀ àgbáyé àwùjọ ilé ogbó káàfàṣà.
Wọ́n máa A ò mọ̀ bí wọ́n ṣe débì yìí lánàá, ṣùgbọ́n mọ́tò tuntun ni wọ́n gbé kúrò níbí.
Àwọn bàbá mi àràbà ọ̀gbàgbà. Ifá ṣe wo. Ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn. À ń pè bàbá, à ń pè bàbá, gbogbo ẹ̀kọ́ náà máa pè lónìí o. Ó kéèyàn kan. Bàbá bàbá tá à ń gbọ́ náà fún bí.
Àwọn náà
Ó kéèyàn kan o.
ọkọ̀ tí wọ́n ó jẹ́ Corolla Sport 2012.
Ẹ bá pàtẹ́wọ́ fún wọn. Àdúgbò. Ó kéèyàn kan o. Ó kú tó kú òbí kéde òbí o. Bàbá mi kan wò mí báyìí, èmi ò rí wọn.
Bàbá mi tó kàn mí bí.
Bàbá láíláí tó ti gbá.
Bàbá láíláí ni.
Tó ti gbá.
Màá ṣe àwọn ìjẹ́wọ́ kéékèèké kan lónìí.
Ẹ jọ̀ọ́ kó má pariwo.
Àwà. Nígbà tí mo wà ní kékeré, bàbá mi ń tẹfá fún mi, wọ́n sì ń kọ́ mi nífá. Lẹ́yìn ifá tí wọ́n ń kọ́ mi, mo wá jáde, mo lọ sọ́dọ̀ ọ̀rẹ́ bàbá mi kan tí wọ́n ń pè ní bàbá Fọlọ́run Ṣọ́ bọ́ọ̀lù Lákùrẹ́. Mo fẹ́ máa kọ́fá lọ́dọ̀ wọn torí dádì mi máa ń lọ ìrìn àjò lọ ìlú òyìnbó. Bàbá mi wá sọ pé àwọn ń ṣe ifá nílé Àríṣekọ́lá nìbàdàn, pé weekend lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni wọ́n máa ń wálé.
Nìbàdàn.
Mo ní láti lọ sí ọ̀dọ̀ bàbá mìíràn. Wọ́n wá fà mí lọ́wọ́, wọ́n mú mi lọ sọ́dọ̀ bàbá Ẹlẹ́mọ.
Ẹlẹ́mọ̀ lóde. Bàbá o.
Nígbà tí mo dé ọ̀dọ̀ bàbá Ẹlẹ́mọ, bó ṣe rí ni mo ṣe ń sọ yìí o. Bàbá Ẹlẹ́mọ ní ọmọ kékeré tó kọ́ bá lé bàbá rẹ̀ wá, mo rí bó o ṣe ń kífá. Èmi kọ́fá láti Ilé Ifẹ̀. Mi ò ní bí ẹ ṣe ọmọ mi o. Ifá tó o bá mọ̀ máa tò fún èmi náà, nítorí pé Ògúndàkẹ̀tẹ̀ sọ wípé ká kọ́fá mọ́fá, bó ṣe pé ni mo ṣe ń sọ fún wọn yìí sọ́bà yìí o. Wọ́n ní ká kọ́fá mọ́fá ní mú ní mọ́fá, ká kó oògùn mọ́ oògùn ní mú ní mọ́ oògùn. Àgbà tí ò kọ́fá mọ́fá tí ò kó oògùn mọ́ oògùn, wọ́n ní tinú ẹ̀ ló máa mọ̀ mọ́. Ajábọ̀ Ọ̀rúnmìlà ó máa kọ́fá lọ́wọ́ amósùn ọmọ rẹ̀. Wọ́n wá pa ìtàn Ifá náà tí mo rí pé Ifá tó jọjú ni. Wọ́n wá ní ibi tí mo bá ti rí kí n sọ, ibi tí àwọn bá ti rí wọn ò ní finú ṣe méjì sí mi. Àṣẹ bẹ́ẹ̀ ń lọ. Ó di àkókò kan, bàbá yìí sọ̀rọ̀ kan tó fẹ́ẹ́ lè gbomi lójú mi. Wọ́n ní níṣojú wọn pe gbogbo ọmọ wọn jọ. Wọ́n ní àti àwọn àlejò wọn gan àìbínú orí wà níbẹ̀ lọ́jọ́ náà. Wọ́n ní tí àwọn bá kú, tí Fáṣèyí ò bá sí níbẹ̀, ẹkúndẹ̀ omi ẹkúndẹ̀ fẹ́ máa gun ọ̀tá mi.
Ọmọ wọn kankan ò gbọdọ̀ sí wọn.
Àwọn òṣùkú o, ìyẹ̀rẹ̀ làwọn máa ń sọ, wọ́n sunkún o. Má sunkún o, ọba bàbá ẹlẹ́wọ̀n, bàbá láíláí Bàbá wa láíláí ni bàbá ẹlẹ́wọ̀n lóde.
Mo lówó lọ́wọ́. Àwọn ni wọ́n fún mi lọ́wọ́ tí mo fi ń wá sọ́dọ̀ wọn.
Ó ti dá ọba. Ó ti dá. Ó yá, pronunciation ó dọjọ́ mi. Ẹ pronounce. Ó dá.
Ohun tó fa eléyìí ni pé lákòókò tó yẹ kí bàbá náà máa.
Ọ̀yá.
Bàbá wa pè mí láìpẹ́ yìí, wọ́n wá ní àwọn nǹkan kan ṣẹlẹ̀ tó jẹ́ pé odidi ọdún 10 èmi àti wọn á sọ̀rọ̀. Àwa ń ṣe káfákáfọ̀tẹ̀, wọ́n ní kí n bá wọn dábàá. Wọ́n ní kí n dábàá fún wọn. Mo wá gbé ifá tẹ́, mo dábàá náà. Mo wá wádìí ọ̀rọ̀ náà.
Ọba ó sì fẹ́ fẹsẹ̀ rájò o.
Mo sọ máa wo Ifá wá ní mo gbọ́dọ̀ lọ ra ọkọ̀ fún wọn. Nígbà tí Olódùmarè sì ti ṣe tó jẹ́ pé wọ́n ń bọ̀ níbi ìnáwó wa. Ifá sì sọ ọ́ nínú eléyìí tá a béèrè pé ọkọ̀ mẹ́ta la gbọ́dọ̀ pín. Ifá tún wá ṣúùsì wọn wípé àwọn náà ni kí wọ́n pè fún. So fún díẹ̀ yìí, a máa gbé ọkọ̀ bọ̀gìnì kan fún wọn. Eléyìí tí wọ́n ń pè ní Toyota Highlander
Ẹ pàtẹ́wọ́ o.
Jeep.
Ẹ pàtẹ́wọ́ fún wọn o, jíìpù ni o. Four wheel drive, kì í ṣe front wheel nìkan o. Ẹ pàtẹ́wọ́ o.
Kí Olódùmarè kó jẹ́ ká lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Àṣẹ o.
Kí ìwúre gbogbo wa kó lè gbà.
Àṣẹ.
Ká ṣẹ́gun ọ̀tá.
Àṣẹ.
Mo ní àwọn bàbá